Ikú òní rí ìgbà lọ́wọ́ mi lágbára Ọlọ́run Ọba, mo bẹ̀ yín. Èyí ò lè ṣe, èyí ò lè ṣe kó má ṣẹlẹ̀ láàrin wa. Mo wá bẹ̀ yín lórúkọ Olódùmarè. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀wọ́, ẹ dé, ẹ dákun, ibi ó bá fi sí, ẹ jẹ́ àgbà fọlọ́run Ọba ní gbọdọ̀ Ọlọ́run Ọba édi gbogbo sọ gbọ́ bí mo ti ń wí. Ọ̀rí ọkọ mi ọ̀mẹ́jù wòye ọmọ aṣíwò ní mo sọmọdà sọ gbọ́ bí mo ti wí. Ó yẹ ìdìmọ́ra yín kó tán bẹ́ẹ̀, ń gbọ́dọ̀ tún gbọ́ nǹkan kan mọ́ lẹ́yìn rẹ̀ mọ́, nítorí Ọlọ́run Ọba ló torí ẹlẹ́dàá mi ni mo fi yá mi bẹ̀yìn. Mo farúkú bẹ̀ ọ́, mo fa àṣà bẹ̀ ọ́, mo fẹ́ gùn bàbá mi bẹ̀ ọ́. Ayé ọba dùn lọ́ba lọ́rọ̀ bàbá mi ní eégún ńlá ọgbà mi kókó lè dá ìsọ̀fọ̀ jẹ mọ́bọ̀jẹ̀ ìjẹ́ bàbá làǹsì. Eégún ni mo mọ̀ fún làmì ebi gbogbo dákúdábọ̀ òbí èlò.
Àjò bí ewé ń bolo wá tìrè, ń bolo wá tìrè tó lórin ń sọ̀rọ̀ lẹ́yìn.
Ọmọ lágùn adé, ọmọ lágùn àrè tó lòwú, ọmọ àrè mọ́ta, ọmọ àtàmọ́ta tó lòwú, òní ìmọ̀ta ọ̀la mọ́ta ọ̀la, òní ìmọ̀ta ọ̀la máa là ẹ̀yà náà ni tó máa là tán lòwú. Ìwọ náà wàá tún ní, ìwọ náà wàá tún dúró, ìwọ náà tún wà níyẹ̀wò ọ̀kí ọmọ ayé ọ̀fà ọlálọ́mí nílé bàbá òun lálọ́mí òun máa dìjú kí n tó laro pẹ̀lú ẹ̀rù tí mo bá lọ́fẹ̀ẹ́ dì mú bàbá àwọn.
Èdè ọjọ́ lọ́fà mọ́jọ lálọ́mí. Lálọ́mí mi lò ó láre ọmọ ojúbọ ńlá tó ṣubú láàrò ẹnìkan oníkan ní ẹ̀sẹ̀ lọ́fà èèyàn ni wọ́n kọ́ mọ́ wọn. Ilé ọmọ abíáká ògbọ́mọ ẹṣin balùwẹ̀ wọn gbọ́mọ ọmọ àdó. Abíáká lè jò sùn abẹ́ ọ̀rọ̀ lẹ̀ mọ́ jẹ ọ̀fà ló mọ̀ ká ọmọ ayé yìí.
Yẹ́ẹ́ máa wí pé máa gbé ọkìtì asúré tàkè ẹ̀wọ̀n bọ ìjàkadì ọgbọ́dọ̀ wọn wọn ọ̀fà ìjà ọ̀rẹ́ mi ẹ má là mí jà nílé yìí. Èèyàn tó là mí jà àdìtọ́lúwa rẹ, èèyàn tó ọba jà tó ọba dá àyàfi bí ọlọ́fà kò ṣe ọlọ́lọ́mí ọmọ bínú jókòó. Ìwọ lọ́fà, èmi lọ́fà, èmi lọ́fà, ìwọ lọ́fà. Ọ sì fún mi lómi sọ̀rọ̀ ọbẹ̀ lọ́fà, ọba lómi sọ̀rọ̀ ọbẹ̀ lọ́fà, ọ̀rìn fún mi ní irun abẹ́, irun abẹ́ ó dùn tó mi ọba ìlọ. Ìwọ lọ́fà, èmi lọ́fà, jájọ bárùn níkájọ mọ́ parun àbẹ́ ara wa ìyẹlẹ sọgbọmọ lọ́wọ́ àmọ́jọ lálọ́mí ọmọ àbáṣujára gbàdé.